Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá mi jákèjádò àgbáláyé. Gbogbo ẹ̀yin sisters and brothers mi jákèjádò àgbáyé, mo gbàdúrà fún yín lónìí. A pè ní ọjọ́ ìsinmi. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ọ̀nà ni ayé ń gbà, wọn ò fẹ́ jẹ́ ká sinmi nílẹ̀ Yorùbá wa. Ṣùgbọ́n bólúwa tí ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, alágbára tó sọ pé èmi àti ẹ̀ ò ní sinmi, bólúwa tí ń bẹ, àwọn fúnra wọn lọ́lọ́run máa fi ṣohun ètùtù. Mo kí wa gidi gan o, mo kí wa gidi gan. Adẹ̀kú ọ̀rọ̀ bàbá wa Májàsọ́lá. Lágbára Ọlọ́run, ẹni máa lọlé ogbó á dàgbà, á fọwọ́ pa ewu orí, á fìrìgì jòbì, á fọ̀pá tilẹ̀. Àwa nífi àìdá san fúnra wa. Ẹni bá wá robi sí wa, á forí ara ẹ̀ gbé. Mo kí wa lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí ò pọ̀ o. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìlọrin ni o. Torí bí eré bí eré, bí àwàdà bí àwàdà, wọ́n máa ń fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Bí eré bí eré, bí àwàdà bí àwàdà, wọ́n máa ń fẹ́ bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ìlọrin dẹ̀ ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Bàbá Marcus, mo kí gbogbo ẹ̀dá tó sọ pé ẹ̀ ní sinmi, pé mi ò ní sinmi, Ọlọ́run á fi wọ́n ṣètùtù, á fi wọ́n ṣe ohun ẹbọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi share ẹ. Mo rí fídíò kan níbi tí, bóyá táyé bá gbà mí later, bóyá máa play ẹ̀ fún wa, níbi tí àáfàá kan nílọrin tó ti lọ sí odò. Ìgbà tí àáfàá yìí wá dé odò yẹn, ó wá ń bínú pé àwọn olóòṣà wá sódò yìí, ó wá ṣe kinní kan pé kọ́ má wá mọ́ o, tí wọ́n bá tún wá irú ẹ̀, wípé òun á ṣe nǹkan kan, ó níṣẹ́ kan tóun máa ṣe, pé wọn ò ní délé, wọn ò ní délé pé. Bẹ́ẹ̀ ni àáfàá yẹn sọ bẹ́ẹ̀ nínú fídíò yẹn. Ó ní tó bá tún wá irú ẹ̀ sódò yẹn, ó ní wọn ò ní délé pé. Àáfàá sọ bẹ́ẹ̀. Ó wá ń sọ̀rọ̀, àáfàá yẹn wá ń sọ àwọn nǹkan kan tí mo fẹ́ ká kíyèsí, gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ mọ nǹkan tá àáfàá yẹn sọ? Àáfàá yẹn wá ní gbogbo àwọn tó bá jẹ́ àgbààgbà nínú àwọn àáfàá, nǹkan tí wọ́n bá bá lọ́wọ́ bàbá wọn, káwọn náà lọ gbé jáde. Kí ló bá lọ́wọ́ bàbá wọn tó yàtọ̀ sí Quran? Mi ò mọ̀ bóyá ara àwọn èèyàn tí ó nò tibẹ̀ yẹn. Ó ní ẹ gbé nǹkan tẹ́ ẹ bá nílé jáde, àwọn nǹkan bàbá yẹn gbé jáde. Ṣé bọ́rọ̀ ẹ̀sìn lẹ́lẹ́ ń jà fún? Ó ṣe di ọ̀rọ̀ pé kó gbé nǹkan tó nílé jáde. Kí ló wá ní nílé? Kí làwọn ọmọ Yorùbá ní nílé? Ẹ bá mi ṣèyẹn lé ní. Ẹ̀yin tẹ́ ń pariwo ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, ọ̀rọ̀ ìjà ẹ̀sìn o. Kínní kì í ṣe èní ló bẹ̀rẹ̀ o. Wọ́n ti wọlé sí Yorùbá lára tipẹ́tipẹ́, bí kò dé kọ́ láwọn wá fún wọn lówó, àwọn wá fáwọn èèyàn scholarship, àwọn wá gbẹ́ kànga, àwọn wá kọ́ mọ́ṣáláṣí, àwọn wá kọ́ ṣọ́ọ̀ṣì, àwọn wá kọ́ kí ló tún pè, charity home. Ẹ wọ́n fi yẹn kó àwọn èèyàn wa, wọ́n fi kó wọn mọ́ra. Wọ́n tún kọrin fáwọn èèyàn wa: àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ìgbàgbọ́ ò pé óye ẹ̀sìn kan ò pé káwa má ṣòro, àwa ó ṣòro ilé wa o. Ìgbà tó yá lọ ní a ò ṣòro mọ́, ẹ̀sìn nìkan làwọn. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ? Ṣẹ́rí ìjọba tó bá jẹ́ kí Islam kó take over Nàìjíríà, ìjọba yẹn á jìyà lọ́dọ̀ Elédùmarè o. Elédùmarè, àwọn alálẹ̀ tó dá ilẹ̀ Yorùbá, wọn ò ní jẹ́ kí ìjọba náà sinmi látàárọ̀ dálẹ́. Ẹ kọ sílẹ̀, torí ilẹ̀ Yorùbá kò tako ẹ̀sìn kankan. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi, òun dẹ̀ ló wà Nàìjíríà. Alàgbà Marcus, wọ́n ní agbára ìṣẹ̀ṣe ni bàbá. That is the truth. Ok, kí ló fẹ́ dà sódò? Kí ló fẹ́, iṣẹ́ wo ló fẹ́ ṣe lódò tó fi di pé ó ń sọ pé àwọn èèyàn ya wèrè? Ṣé Kúránì náà ló sọ pé òun máa lọ kà sódò? Ọmọ Yorùbá, it's time to wake up. Mo fẹ́ ká touch àwọn nǹkan méjì mẹ́ta kan lálẹ́ yìí.
Iṣẹ́ wo ni àáfàá ẹ lòun fẹ́ wá ṣe? Ó lóun ò bá ṣe lé ní tóun wáyé o. Ó ní ṣùgbọ́n ṣá, òjò ò gbà wọ́n láàyè. Ó ní tóun bá fi máa padà dé, ó níṣẹ́ yẹn lòun bọ̀ wá ṣe lódò yẹn o. Ó ní òun dẹ̀ fẹ́ fi yé gbogbo wọn wípé kí ni o. Ó ní tó bá tún dé odò yẹn, ó ní wọ́n á yí aṣọ dànù lára mọ́tò, apá mi dànù, èmi àkànlápá nìkan. Ṣé Quran náà ló fẹ́ lọ kà? Ṣé kéwù náà ló fẹ́ lọ kà sódò? Èmi mọ àwọn àfa Ọlọ́run tó jẹ́ wípé wọn ò múlé ayé le, tọ́dẹ̀ jẹ́ ọ̀rẹ́ tèmi, tọ́dẹ̀ mọ Quran, tọ́dẹ̀ fi hàn wá wípé ìfẹ́ ni Ọlọ́run, ẹ̀sìn àlàáfíà ní Islam. But èyí tí àwọn àáfàá yìí wá ń ṣe yìí, ṣé ó ṣò pé ẹ̀sìn àlàáfíà? Ẹ béèrè, ṣé ó ṣò pé ẹ̀sìn àlàáfíà? Ṣé ẹ̀sìn yìí tolerate other people? Ẹ jọ, ẹ jẹ́ kí n sáré fi fóònù tí mo fi tanná yìí, kí n fi sáré, ẹ jẹ́ kí n sáré fi share one or two things. Ó dàbẹ̀ ni pé mi ò tí ì share one or two things, mo dẹ̀ nídìí kí n share ẹ̀. Ẹ jọ, ẹ bá mi tẹ love and like. Ẹ má jẹ́ kí irú message báyìí, ẹ má jẹ́ kó máa lọ sí underground. Ṣe mọ̀ wípé Yorùbá Nation, Yorùbá Nation, ó ṣe Yorùbá, kò ṣe Yorùbá tá à ń pariwo yìí, mo fẹ́ sòótọ́ fún yín, ìṣẹ̀ṣe gangan, ẹ má àṣà wa nílẹ̀ Yorùbá, òun ló ń jẹ́ Yorùbá Nation. That is the truth. Ìwọ tó bá lọ fẹ́ràn Yorùbá Nation, ó fẹ́ràn kí Yorùbá wá, tó o bá dìde láti ja ìjà àlàáfíà, láti gbèrò bílẹ̀ Yorùbá ṣe máa lálàáfíà, o ò fẹ́ràn Yorùbá Nation kan. Mo kí Arólógùn Abdulkabiru. Èmi náà kí yín sà, ẹ ṣé. Mo sì máa bá wa sọ̀rọ̀ dáadáa. Mo fẹ́ sáré ṣíà kínní yìí ni. Ṣe rí, ojoojúmọ́ ni wọ́n rán àṣàsí, wọ́n rán àṣàsí, wọ́n rán èdì, wọ́n rán èpè wọlé Yorùbá. Ọmọ Yorùbá ò dẹ̀ fura. Gbogbo nǹkan burúkú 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 tí ò dá tí ò dá ni wọ́n rán wọ ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí nǹkan méjì tó fẹ́ ṣe, ọgbọ́n àti kó àwọn èèyàn lẹ́rú náà ní gbogbo nǹkan tí wọ́n ń dá. Ọgbọ́n àti kó àwọn èèyàn lẹ́rú nílẹ̀ Yorùbá ní gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Kò sí nǹkan méjì tí wọ́n fẹ́ ṣe. And that's why tọmọ Yorùbá fi gbọ́dọ̀ wà very careful at this point in time. Wọ́n ti mú kínní ibi iṣẹ́ tipẹ́tipẹ́ táwọn ọmọ Yorùbá ò fura. Ó affect Christianity, Islam nìkan kọ́ ló affect, but Christianity ti wọn, Christianity ò fààyè gbà pé ká máa fipá múyàn, but àwọn náà wọ́n lò ó láti ṣe kíni, láti fi gbalẹ̀ against the culture. And tó bá ti di pé, èmi ò ní parọ́ fún yín, tó bá ti di pé wọ́n fi lè succeed láti clear culture kúrò nílẹ̀ Yorùbá, for example sí ọ̀pọ̀lọpọ̀ wa àmúríkìlẹ̀ wa mọ́tò àgbẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ móríkì bàbá ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ́lé. Many people ti sá lọ lóyìnbó. And àwọn tó wá mú ìṣẹ̀ṣe kó nílẹ̀ yìí tán ní pé kẹ kọ́lọ́ ń paná adẹ́bọrẹ́ bó ṣe máa ń sọ yìí, ǹjẹ́ mọ̀ pé most of them wọ́n padà lọ lu wọn lọ́hùn, wọ́n dẹ̀ lọ ń ṣòṣà tá dẹ̀ ń rí, ọ́ dẹ̀ tún gbé sórí íńtánẹ́ẹ̀tì fún wa. Kí ló fi, kí ló fi, kí ló fi? Ah, àwọn tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ìran Yorùbá yìí, àwọn people yẹn wọ́n ṣiṣẹ́ o. Olórí burúkú gidi ni wọ́n, wọ́n ṣiṣẹ́ gidi gan. Àwọn tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti di Yorùbá, láti sàsí Yorùbá, láti ra Yorùbá níyè, wọ́n rí iṣẹ́ yẹn ṣe gan o. Ọlọ́run nìkan ṣo ló lè gbà wá. Mi ní parọ́ fún yín. Owó kékeré kọ́ ni wọ́n ń ná o. Ó dẹ̀ níbi tí wọ́n ń bá kinní lọ. Tẹ́yìn ọmọ Yorùbá bá sùn níbi tí gbogbo ẹ̀ dé yìí, wàhálà ńlá ni o. A dẹ̀ ń fi àsìkò yìí, a fi ń rọ ìjọba tó wà lórí àlééfà kó kíyèsára, because any moment from now, àwọn people yìí wọ́n fẹ́ jẹ́ kí nǹkan tí wọ́n fẹ́ da ìlú rú, wọ́n fẹ́ da ìlú rú ni, wọ́n fẹ́ kí riot ṣẹlẹ̀ ni.
Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà ilẹ̀ Yorùbá, ẹ reject ẹ, ẹ lẹ́ẹ̀fẹ́ mọ́, kọ́ má ṣe mọ́. Ẹ wá mú àṣà títí nílẹ̀ Lárúbáwá, ẹ wá gbé wá sílẹ̀ Yorùbá. Àwọn kan tí wọ́n ti jẹ màálù, tí tẹ́jẹ̀ màálù ti ta sí wọn lọ́pọlọ náà, wọ́n dẹ̀ ń support. Ẹnìkan send fídíò kan sí mi láìpẹ́ yìí, ọmọlẹ̀ Lárúbáwá ni. Ẹ lè believe wípé ìgbà tó dé British, tó dé ìlú London, the same way bó ṣe múra nílùú Lárúbáwá ẹ̀ ló ṣe lọ múra ẹ̀ nílùú London, wọn ò délé. Now, àwọn ò fi àṣà àti ẹ̀sìn àti ìmúra tiwọn, àwọn ò fi ṣeré. Ṣùgbọ́n ó ṣe wá jẹ́ pé tó bá rí ọmọ Yorùbá tó wọ agbádá dàńṣíkí, tó dé fìlà, ó ṣe wá jẹ́ wípé ogun lẹ máa gbé tì í? Torí pé tẹ bá fẹ́ kó wọn lẹ́rú, tẹ bá gbógun dé, ẹ ti mọ̀ wípé ìṣẹ̀ṣe ò ní gbà láti jẹ́ kẹ́ kó àwọn ọmọ ìṣẹ̀ṣe lẹ́rú. Ẹ wá ń dàbí ọgbọ́n, ẹ fẹ́ kí wọ́n kọ́ eradicate gbogbo nǹkan tí wọ́n lè fi protect ara wọn. Meanwhile, ẹ máa lọ sọ́dọ̀ àwọn people yìí, ẹ máa lọ gbòògùn, ẹ máa lọ gbàṣírí. Nǹkan tó dẹ̀ ń fa kinní yìí ó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn náà ni wọ́n kó bára wọn, because some of àwọn bàbá yẹn tó jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀yin lẹ tún máa ń ṣoògùn fún wọn. Yeah, some of you, ẹ̀yin lẹ tún ṣoògùn fún wọn, ẹ̀yin lẹ ń gbèwé àṣírí lé wọn lọ́wọ́. Àǹtẹ́ ò bá tètè stop kinní yìí, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ burúkú yìí, ẹ tẹ̀ ń ta Yorùbá lọ́pọ̀, ẹ̀yin àti ìran yín nìkan ló máa máa rí mú. Àwọn èèyàn wá sọ́dọ̀ yín, wọ́n wá gbàṣírí, wọ́n á tún máa fi bá yín jà, wọ́n á tún máa fi sọ pé eléṣù ní ẹ wúlò, inú yín dẹ̀ ń dùn. Ẹ wá mú gbogbo nǹkan tó yẹ kẹ́ fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ẹ kọ̀, ẹ ò fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ẹ dẹ̀ ní pé ẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú, kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn, kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn. And ọ̀pọ̀lọpọ̀ tó láṣìírí lọ́wọ́ náà nílẹ̀ Yorùbá ta lè pè ní secret tó jẹ́ pé ó yẹ kó wà sacred, ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti fi torí ní tó fẹ́ jẹ àtòun tó fẹ́ jẹ, ó ti túra ẹ̀ sí òwò lójú àwọn ará, lójú àwọn people yìí. Nǹkan tó fún wọn ní power gangan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ògbóni, yes, torí àgùntàn, torí pẹ́pẹ́yẹ, torí ẹran tẹ́ fẹ́ jẹ, ẹ mú gbogbo àṣírí tí ò yẹ kẹ́ fi kẹ́ tú síta nílẹ̀ Yorùbá, ẹ tú sáwọn àjèjì lọ́wọ́. Ẹ wá ṣe kíni, ẹ wá ní pé kíní kan ṣe lóògùn lọ́nà fún ìdí tẹ́ ò fi lè jà, tẹ́ ò fi lè ṣe nǹkan kan nìyẹn. Ṣùgbọ́n ló mú ká àfa máa ta àfa ń ta kò ṣẹ̀ṣe níbi táwọn ọlọ́ṣun ti lọ bọ odò, ó dẹ̀ tún fòògùn halẹ̀ mọ́ wọn. Ẹ̀rí ayé ara yín lóde báyìí. A ò ní kí gbogbo èèyàn dolóògbó ni, a ní kí gbogbo èèyàn dolóògùn. Ìwọ tó bá jẹ́ pé Jésù ẹ ló fẹ́ dúró tì, dúró ti Jésù ẹ, máa gbàdúrà tiẹ̀ lọ. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, rúkèrúdò fẹ́ ṣẹlẹ̀ o, ó ń rúgbó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Kò bá dẹ̀ dáa, kò bá dáa, kò bá dáa, ọmọ Yorùbá, kò bá dáa tẹ́ ẹ bá lè dúró tán. Bàbá Marcus, kí lẹ̀ ń sọ? Then ṣe rí ọ̀rọ̀ lórí àwọn tó fẹ́ kí Yorùbá liberate finally. Ẹ kú iṣẹ́, mo kí gbogbo yín. Gbogbo wa la fẹ́ kí Yorùbá liberate nínú culture wa.
Ká má bàa kú sóko ẹrú. Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ wípé kì í ṣe iṣẹ́ tẹ́nìkan ṣó lè ṣe? Ó gba iṣẹ́ corporate body, ó gba iṣẹ́ a lot of people, because ṣe rí àwọn tó ń bá ilẹ̀ Yorùbá jà gangan, ẹ ẹ̀ tí ì rí wọn kọ́ yọjú o. Àwọn oníjẹkújẹ àárín wa nìkan lẹ sì rí tí wọ́n ń dára yẹn o. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá gangan ò tí ì yọjú o. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá gangan ò tí ì yọjú o. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó fẹ́, ẹ wo yọta tí ń pariwo pé ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ wọn ò ní lè ṣèsìn mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọba èmi àṣìṣe lórí. Ẹ mọ iye ọba tó ti padànù, tó ti waste báyìí. Ẹ mọ iye pásítọ̀ tó ti waste báyìí. A nídìí ká tanra wa jẹ mọ́ o. Sample sì ní gbogbo nǹkan tó ń ṣe yìí o. Ilẹ̀ Nàìjíríà, ẹni tó bá fẹ́ pín amúra gidi, torí pé àwọn alágbára wà lórí Nàìjíríà. Ó ní ṣe pẹ̀lú àwọn ará Amẹ́ríkà, ó ní ṣe pẹ̀lú àwọn ará UN tẹ́ ń pariwo pọ́ fẹ́ wá ràn yín lọ́wọ́. Wọn ò ní ṣe nǹkan kan. Ẹ rò pé wọn ò rí gbogbo bó ṣe ń para wọn ní north? Ẹ rò pé wọn ò rí bó ṣe ń para wọn ní ìlú Yíbò ni? Wọ́n rí gbogbo ẹ̀, wọ́n wò ní business wọn ni wọ́n ń ṣe lọ́ntì wọn. Wọ́n mọ̀ pé àwọn èèyàn wọn tó wà láàrin wa, wọ́n ń ṣiṣẹ́ lọ. Ṣùgbọ́n wọn ò ní dáhùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́nì tí a ní nílẹ̀ Yorùbá, òun làwọn fi ń ṣọrọ̀, and àwa ò kíyèsára. Àwọn baba ńlá wa ti jèso àjàrà gan. Ẹ wo kinní kan tí ọkùnrin yìí sọ pé ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ north, pé ilẹ̀ kan wà ńbẹ̀ pé ó gbóná gan, pé ó ní nǹkan tó máa ń wá wú ńbẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé máa yẹn ń jẹ́ kó máa yá àwọn èèyàn pé kò sí nǹkan tó ń jẹ́ Boko Haram, pé treasure tí wọ́n rí lórí ilẹ̀ tí wọ́n wá kó ní ilẹ̀ north yẹn, òun ló fà á tó fi fi àwọn sójà síbẹ̀ láti máa waste àwọn ọmọ ìlú. Ó ròyìn iye tí wọ́n ta kìlógíráàmù kìíní yẹn, mi ìrántí wọ́n ṣe porúkọ ẹ̀. And these are the things tó ranjú mọ́ wọn káàkiri. Gbogbo ibi tó bá ti rí ẹ̀ṣọ́ ni wọ́n máa lọ ní káwọn èèyàn lọ máa ṣẹ̀sìn, káwọn èèyàn lọ máa ṣe ẹ̀sìn. Kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n máa wọlé pẹ̀lú nǹkan ìjà láti sọ àwọn aráàlú yẹn di aláìlágbára, di aláìlè takúbẹ́. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó nǹkan wọn lójú wọn tí ò sí nǹkan tó máa ṣe. That's why people should wake up. That's why you should support Yoruba security in different forms. Kò dẹ̀ dìgbà tá a bá pariwo gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ká tó jà. Ó láwọn ìgbésẹ̀ téèyàn máa gbé tó jẹ́ pé àwọn people yìí, ibikíbi tó lè nǹkan wọn wà, wọn ò ní lè gbé ọwọ́, wọn ò ní lè gbé ẹsẹ̀ tó bá jíjọ́ kejì. But how many people ready àti support? Ẹlòmíì kan fẹ́ ṣe business ni. So ohun tí mo kàn wá sọ fún wa lálẹ́ ni, àwọn tó ń bá Nàìjíríà jagun, wọn ò tí ì yọjú o. Àmọ́ lẹ́sìn rí, ẹ ò tí ì rí ara ẹran o. Àmọ́ lẹ́sìn rí, ẹ tí ì rí ara ẹran. Ọlọ́run ò sọ wípé kéèyàn má lo ọgbọ́n sí ìgbàgbọ́ ẹ̀. Ọlọ́run ò ní ká gọ̀. Yorùbá people should wake up now. Gbogbo àwọn farms wa pátá ni wọ́n ti bàjẹ́ tán. Wọ́n ń weaken Yorùbá ní technology, àwọn art wa, àwọn science Yorùbá, wọ́n ń weaken ẹ̀ pẹ̀lú ẹ̀sìn. That's why I said, even kí n jẹ́ wòlíì jù bẹ́ẹ̀ lọ, mi ò ní mi kí n máa pe Jésù jù bẹ́ẹ̀ lọ, anything that has to do with Yorùbá art, Yorùbá science, I will not joke with it. I belong, I support, but èmi ò ní ṣẹ́gbẹ́ kẹ́ máa pa ìyàwó, máa pọ̀ ọmọ ìjọ, máa pa, máa fìyàn bọ̀lú ẹni tó bá ṣẹ̀ ló bá ń pa. Ẹ lè believe pé mọ́tò tá à ń wọ̀ káàkiri, Wọ́n ròyìn bó ṣe ń ṣe technology. Orúkọ Jésù kọ́ ló fi ṣe mọ́tò tí pásítọ̀ ń sunkún pé òun fẹ́ lò, helicopter, plane. Wọ́n ní wọ́n máa ṣe tó máa pọ̀ gidi. Ẹ gbọ́, wọ́n máa ṣe sílẹ̀ tó máa pọ̀ gan. Tó bá ti wá ṣe sílẹ̀ tán, wọ́n ní pé òru ni wọ́n máa wá start gbogbo ẹ̀ pọ̀. Wọ́n á ti ṣe oríṣiríṣi model kalẹ̀, oríṣiríṣi maker, wọ́n á ti ṣe kalẹ̀. Tó bá di òru tí gbogbo èèyàn ti sùn, tí ò sí anybody níbẹ̀, ó láwọn kan tó máa lọ síbẹ̀. Ó ló ní gbólóhùn tí wọ́n máa pè àwọn mọ́tò tẹ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tá à ń wà káàkiri. Ó ní gbólóhùn tí wọ́n máa pè. Tó bá ti pe gbólóhùn yẹn, ó bá ti start ẹyọ kan báyìí, gbogbo ẹ̀ á dẹ̀ start, á ṣiṣẹ́ pọ̀. Ó ní a minute àbí seconds àbí hours tó ló máa fi ṣiṣẹ́. Wọ́n á dẹ̀ pa, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú gbogbo part ẹ̀. Ó di kó máa ta káàkiri, kó máa package ẹ̀, kó máa nylon ẹ̀, kó máa ó di irinṣẹ́ nìyẹn. Tó dẹ̀ ń ṣe sacrifice sí, tó ń ṣe ritual sí. So kí lọmọ Yorùbá wá ń wò? That is why tó fi jẹ́ pé àwọn èèyàn sọ pé àwọn ọlọ́dẹ wa, àwọn àgbẹ̀ wa, pé wọ́n ti gbàbọ̀dè. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, wọn ò ní máa wòran bí gbogbo kíní ṣe rí báyìí. And èmi ń sọ wípé àwọn kan lè gbàbọ̀dè, but èmi ti ráwọn tí ó gbàbọ̀dè. A dẹ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀, a ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀, and we will like to work with gbogbo dependable Yorùbás. Kì í ṣe nǹkan tẹ́nìkan lè ṣe mọ̀jàmọ̀sá ní lóòótọ́, ṣùgbọ́n ṣá, tó bá ti di wípé ara àwọn ọmọ Yorùbá gidi tó ṣe tán fúnlẹ̀ Yorùbá, fúnlẹ̀ bàbá wọn, aláwọn Yorùbá tó jẹ́ lawyers, aláwọn Yorùbá tó jẹ́ engineers now, aláwọn Yorùbá tó jẹ́ pé yes, confam ọmọ Yorùbá ìbílẹ̀ gidi tí wọ́n ready àti support, but wọn ò rẹ́ni tó fẹ́ front. Tẹ́ bá ti rí àwọn tó lè front, let them come out. But kò ní jẹ́ ẹ̀kan, kò ní jẹ́ nìkan, kò ní jẹ́ nǹkan tẹ́nìkan lè dàyà dé. Nǹkan tó affect brother wa nìyẹn. Kì í ṣe nǹkan tẹ́nìkan lè dàyà dé. Ẹ wo bàbá wa, bàbá Tinubu náà tó padà bọ́ sípò yìí, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa dupò yẹn. Lèmi ṣe fẹ́ ká ṣàṣì fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí, ká fojú ṣùnùkùn wo, torí pé Yorùbá ni wọ́n. Wọ́n dẹ̀ ti wà lórí pé Yorùbá máa dépò àṣẹ yìí, ó ti pẹ́. Gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀, epo wọn, oúnjẹ wọn, sìmẹ́ǹtì wọn, gbogbo yìí is not his handwork. Ìgbà mi, ìgbà wo lòun débẹ̀? Nǹkan tó ti plan kalẹ̀, nǹkan tó ti plan kalẹ̀ to mess up his government ni. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe, àfi tí bàbá bá gbàbọ̀dè nìkan. Tí bàbá ò bá ti gbàbọ̀dè fún Yorùbá, ó máa borí gbogbo wọn. But bàbá, tí ẹ bá gbàbọ̀dè, ó léwu, ó léwu gan. Very soon sí wọ́n sì bẹ̀rẹ̀ protest gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́, wọ́n fẹ́ sọ di riot, wọ́n fẹ́ dàlúrú mọ́ bàbá yẹn lọ́wọ́, kó lè jẹ́ káwọn oníkakí wá gbàjọba. Wọn ò fẹ́ Yorùbá ń bẹ̀. That's why tó fi jẹ́ pé security ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ tight, ó gbọ́dọ̀ tight. Akí bàbá wa, ọ̀gá ogun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, bàbá lágbájá, ẹ kúṣẹ́. Ẹ jọ, ẹ súnmọ́ àwọn ọlọ́dẹ Yorùbá gidi gan, ẹ súnmọ́ àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ súnmọ́ àwọn fọ̀lúmọ̀, àwọn sósèfù yẹn, àwọn local vigilantes yẹn. Àwọn náà ní technical Yorùbá technique wọn láti stop bandits. Yàtọ̀ sí bàbá lágbájá náà, ẹ̀yin tẹ́ ò ṣe kọ́nẹ̀, tẹ́ ò ṣe ọlọ́pàá, tẹ́ ò ṣe àmì, tẹ́ nífẹ̀ẹ́ lẹ́yìn, ẹ̀yin náà ẹ dìde. Mo dẹ̀ ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Àgbẹ̀kọ̀yà, àsìkò lélẹ́yìí láti jẹ́ kí ìmọ̀ kó ṣọ̀kan. Àìfìmọ̀ ṣọ̀kan Àgbẹ̀kọ̀yà, ó ba nǹkan jẹ́ gidi gan, ó ba nǹkan jẹ́, ó dẹ̀ fún ọ̀tá láàyè. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ètò tá à ń tò àtàwọn ìgbésẹ̀ tá à ń gbé yìí, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, mo mọ̀ wípé ohun gbogbo á bọ́ sétò, ohun gbogbo á bọ́ sétò lágbára Ọlọ́run láìpẹ́. Kò ní pẹ́, kò ní jìnnà, a máa gbé Ọlọ́run ga nílẹ̀ Yorùbá. Kò ní pẹ́, kò ní jìnnà, a máa yin Ọlọ́run lógo. Màá fẹ́ round up. Okay, it's time. Màá fẹ́ round up báyìí, màá tún padà wá. So ohun tí mo fẹ́ sọ ni wípé àwọn nǹkan wa tí ò jọ wá lójú nílẹ̀ Yorùbá, òun ni àwọn òyìnbó ń lò láti fi kó wa lẹ́rú, òun làwọn ẹlẹ́sìn ń lò láti fi kó wa lẹ́rú. A dẹ̀ gbọ́dọ̀ padà sí díẹ̀. Ní tèmi o, mo wọṣọ funfun, mo jẹ́ kérúbù, mo jẹ́ sẹ̀lẹ̀, kò dí mi lọ́wọ́ Láti lọ síbi tó bá ti ń ṣe Yorùbá science, Yorùbá culture, Yorùbá art, ìṣẹ̀ṣe Yorùbá, kò dí mi lọ́wọ́ rárá, torí pé Ọbàtálá fúnra rẹ̀ gangan, òjíṣẹ́ Elédùmarè ní tó ń wọ funfun. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti fààyè gbà wípé kó dí àwọn lọ́wọ́ ló jẹ́ wípé wọ́n padà jẹ̀bi nígbẹ̀yìn ni. Tó bá fẹ́, you may not call me to your church. If you like, you may call me, I will come and minister. But the truth about the matter, if you want to talk about Bible, we discuss Bible. But nǹkan tó wà lẹ́sìn, ọ̀rọ̀ tó wà lẹ́sìn, Bíbélì bá ilẹ̀ Yorùbá máa ṣe tiẹ̀ ni. Ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ Yorùbá máa ṣe tiẹ̀ ni. Mi ní parọ́ fún yín. Tẹ bá rí owó burúkú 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 táwọn people yìí ń ná, tí wọ́n invest léra wọn lórí láti tákù ilẹ̀ Yorùbá, owó kékeré kọ́ ni wọ́n ná lọ́dọọdún o. Ẹ̀yin wò wọ́n bíi philanthropist, ẹ̀yin wò pé ẹ̀yin mowó gbà. Wọ́n ń ra àwọn èèyàn wa, wọ́n ń ra wọ́n, wọ́n ń ra àwọn èèyàn wa. Èmi ò gbọ́ rí pé ilẹ̀ tó jẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n tún fún lórúkọ mi. Orúkọ tó dẹ̀ fún yẹn kò ń ṣe orúkọ Yorùbá. Ìlú tó jẹ́ wípé ó ní odò tiẹ̀, ó ní òkè tiẹ̀, ó ní ọjà tiẹ̀, ó ní bó ṣe rí. Ẹ wá ní pé àwọn kan ló ní. Àwọn wo ló ní? Ìwà ẹrú lẹ́yìn tẹ̀ ń sọ̀rọ̀ yẹn. Ṣe rí, Yorùbá kì í ṣọmọ àlè. Yorùbá dẹ̀ dúró pé a ò ní lajú sílẹ̀ kẹ́ ẹ kó gbogbo wa lẹ́rú. The only area tí wọ́n fi knock bàbá Májàsọ́lá ní time Buhari ni pé kí ni o, wọ́n ló fẹ́ pínlú, òun nìkan fẹ́ dá single handedly pínlú ni wọ́n fi pín yẹn. Àwọn ọmọ Yorùbá ò pínlú o, ṣùgbọ́n a fẹ́ ààbò fúnra wa, a fẹ́ ààbò fúnlé wa, a fẹ́ ààbò fúnlẹ̀ wa. A ò fẹ́ kí ìṣẹ̀ṣe wa kó parun. Mo fàsìkò yìí kí ọba Èkó, ṣọ́bọ nírù ni wọ́n pè, màá jẹ́ kí nìyẹn láàárọ̀ ọ̀la. Mo fàsìkò yìí kí wọn tí wọ́n ṣèṣẹ̀ṣe láìpẹ́ yìí. Irú àwọn ọba tá a fẹ́ nìyẹn. Èmi ò fẹ́ mọ̀ bóyá kò sẹ́ni tó pé, kò sẹ́ni tí ò níbi tó kúkú sí. Àwọn bí tá a bá nídìí ká correct nínú ìṣẹ̀ṣe ní kẹ́ ẹ jẹ́ ká correct. Wọ́n máa fi yàn rúbọ yẹn, kò matter, kò need. Ẹ̀jẹ̀ làwọn kìíní yẹn fi ń live. Ẹ jẹ́ n sọ story kan fún wa. A lọ ṣe àwọn iṣẹ́ àdúrà kan bì kan lórí Yorùbá science náà ni fún ètò ààbò. Ọwọ́ àmọ́ igi kan lẹ̀, ọba tagi yẹn lọ́fà, igi yẹn kán, but iṣẹ́ yẹn kò bá ọfà yẹn, ò bá iṣẹ́ yẹn. Mo wá béèrè lọ́wọ́ bàbá yẹn, mo ní why tẹ́ fi ṣe báyìí? Wọ́n ní kí n lè mọ̀ ní pé ẹ̀jẹ̀ ni àwọn kinní ń lò, pé tá a bá múra tán, àrí bó ṣe máa ń rẹ̀ wá, tẹ́lómi ò ní lè dìde níjọ́ kejì, pé ẹ̀jẹ̀ ló ń fi ń ṣiṣẹ́. Igi yẹn kò sẹ́jẹ̀ ń bẹ̀ ni. Ó bá tún mú igi yẹn lẹ̀, ó bá mú òbúkọ kan, ó bá pa, ó bá wọ́n ẹ̀jẹ̀ ẹ̀ sára igi yẹn, ó bá tún gbéṣẹ́ yẹn sára ẹ̀, bóyá tún ta lọ́fà nìyẹn, wàláì kò bá gé o. Yorùbá science ni, Yorùbá art ni. Ìyẹn ò sọ pé a ò sọ pé, ìyẹn ò sọ pé a sọ pé kò sọ Ọlọ́run mọ́, ìyẹn ò sọ pé a sọ pé kò sànàbì mọ́ àbí pé kò sí Jésù. No, but àwọn nǹkan tí Yorùbá wa, a ò gbọ́dọ̀ máa deny wọn. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi síbẹ̀síbẹ̀, ẹ ò wo ní táwọn ọ̀tá àtàwọn ìka ń sọ tó ń ṣe. Lágbára Ọlọ́run, mo sọ tàṣẹ tàṣẹ o, orí yín ò ní gbàbọ̀dè, wọn ò ní fi yín pàlú, wọn ò ní fi yín palẹ̀ lú mọ́, wọn ò ní fẹ̀jẹ̀ yín fọ̀lú, torí pé owó ni baálé ilé fi ń ṣọkọ lórí aya àtọmọ o, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú ìkà ni wọ́n fi ń fọ̀lú. Mo wá gbàládùá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń share program mi, pé kí ọmọ Yorùbá jí dìde, kó má sùn. Lágbára Ọlọ́run, kò ní rẹ̀ yín, ọfà ò ní bà yín, wọn ò ní fi yín palẹ̀ ogun mọ́. Ẹni tó wá lémi àti ẹ lókù táwọn fẹ́ lò, tó ṣèpàdé ibi lórí íńtánẹ́ẹ̀tì ní, lórí WhatsApp ní, ilé sílé ní, ibi kíbi tó lè nǹkan ti ṣèpàdé yẹn, àwọn Ọlọ́run máa lò láti ṣe ohun ètùtù ẹbọ. Àwọn la máa tẹ̀gùn kè. Àǹtí àánú Olúwapọ̀, ẹ ò ní jábọ́. Màmá Spencer, ẹ ò ní ṣubú dànù. Gbogbo yín pátá tàdíjọ́ ń ṣàdúrà ni mo gbàdúrà fún o. Bàbá ọ̀nà kọ̀yà lábẹ́ bó tilẹ̀ òun kórí, ìmọ̀ta ò ní ṣẹ léyìn lórí. Tó bá gbé láàárọ̀ kò ní ṣẹ, tó bá gbé lọ́sàn-án kò ní ṣẹ, tó bá gbé lálẹ́ kò ní ṣẹ, tó bá gbé nírọ̀lẹ́ kò ní ṣẹ, ìgbàkigbà tó léhùn kí wọ́n pè kò ní ṣẹ. Mo gbàdúrà fún yín, àǹtí Àbíkẹ́, bọ́jọ́ yín ṣe ń lé kan lórúkọ Jésù Kristi kò ní dí lójijì. Àtẹ̀yìn àti girama àti gbogbo àwọn àbúrò mi pẹ̀lú yín bẹ́yẹn, mo gbàdúrà fún yín pé bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wá láyé, ẹ ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Màmá Margaret Ìdòwú, ẹ ò ní ṣubú dànù, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí. Samuel Marcus, mi ò ní wá yín tì. Bàbá ọ̀nà kọ̀yà, ọ̀nà ò ní dímọ́ yín, ọ̀nà kì í dímọ́ lọ́jọ́ ọjọ́ ayọ̀ṣá ni, ọ̀nà kì í dímọ́ lọ́kọ́, bẹ́ẹ̀ ni kì í dímọ́ ládàá. Lágbára Ọlọ́run, akìrídìí òkun, akìrídìí ọ̀sà, akìrídìí ọmọ ní gèlègèlè, akíká yíyanrin tí òkun apá ọ̀tá ò ní ká èmi àti yín o. Gbogbo ẹni tó ń type wípé kómìnira Yorùbá ṣẹlẹ̀, àwọn ò sí fáwọn tó ń wá òmìnira fúnlẹ̀ Yorùbá. Àwa tá à ń wá òmìnira nítòótọ́ tí kì í ṣèké, gbogbo yín pátá mo gbà ládùúrà wípé bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ó máa ṣe é ṣe fún gbogbo wa. Johnson Ọ̀nàkọ̀yà, òkèlè ó máa lọ, ẹ̀ ò ní wálẹ̀. Samuel Marcus, òkèlè ó máa lọ, ẹ̀ ò ní wálẹ̀. Tó bá ṣe, ẹ jẹ́ ká tiẹ̀ máa fàṣẹ àdúrà bára wa ṣeré. Àwọn kan ní máa ta ẹ́ láṣẹ wàá wọgbó, máa gbólúgbòhùn jáde. Àwa máa ta ẹ́ láṣẹ wàá ṣe rere, ọ̀tá yà kú dànù. Ọlọ́mọ níyì Dámilọ́lá, ìmọ̀ta ò ní jọ léyìn lórí. Ẹ máa bá mi share program yìí káwọn ọmọ Yorùbá dìde. Ẹ máa bá mi type "ọmọ Yorùbá jí má sùn". Yorùbá ni mí, Yorùbá nìran mi. Èmi ò bọ́ bá jà, mi ò bá jòyè jà, mi ò bá anybody jà. Tèmi ni pé ètò ààbò tó dájú gbọ́dọ̀ wà fún àwọn ọdẹ wa àti fún àwọn kíni o, àti fún àwọn Àgbẹ̀kọ̀yà. And Àgbẹ̀kọ̀yà, ń fẹ́ kẹ́ mọ̀ kíní kan, ìyàtẹ̀lẹ́kọ̀ òun ló tún ti fẹ́ máa jẹ àwọn ọmọ Yorùbá yìí o. Ìyà tí àwọn baba ńlá Àgbẹ̀kọ̀yà kọ̀, òun ló tún ti fẹ́ máa jẹ àwọn Yorùbá yìí. So àsìkò lélẹ̀, ẹ tún gbọ́dọ̀ dìde, kì í ṣe láti dojú kọjọba o, ṣùgbọ́n gbogbo aninilára pátá, ẹ̀rù bọ̀ pa wọ́n. Ẹni tí àrá máa sán pa, kára sán pa. Yes. Ọládìméjì Ìdòwú, ẹ ò ní jábọ́. Ẹni tí jẹ́ àjà tá gbé lọ, tá kápánu lé ẹ̀, tá ẹni tá tẹ́gùn gbóná afẹ́lù, tá rọ lẹ́pàrọ̀ lẹ́sẹ̀, tá ṣubú lulẹ̀. Ẹ jẹ́ ká dìde báyìí, ká bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Yes. Dọ́lápọ̀ Ògúnwándé, mú kí lágbára Ọlọ́run Elédùmarè, mi ní wá yín tì, ẹ ní wówó tí o owó kì í wówó tì. Ẹ máa bá mi kọ síbẹ̀, "Ọmọ Yorùbá jí má sùn, ọmọ Yorùbá jí má sùn, ọmọ Yorùbá jí má sùn." Kì í ṣe àwọn èké ènìyàn o. Ó ṣàní báwọn baba ńlá wa ṣe bá Ọlọ́run wọn rìn, tọ́lọ́run wọn dẹ̀ dá wọn mọ̀. Ọlọ́run ṣe pé Abrahamu jáde kúrò ní ìdílé àwọn olórí ìṣàṣebó òòṣà ló ń ṣe bẹ́ẹ̀ bèyí bí ṣẹbọṣẹbọ ní bàbá ẹ̀ àti ìyá ẹ̀, ṣebó òun náà padà ṣẹbọ nínú Ọlọ́run. So what are we talking about? Ọlọ́run dẹ̀ gbẹbọ ẹ̀. Dáfídì ṣẹbọ, Ọlọ́run gbẹbọ ẹ̀. Solomoni, Sulaimon ó ṣẹbọ, Ọlọ́run gbẹbọ ẹ̀. Bàǹtẹ̀ Paul ó mú àwọn olókùn lára dá. Ẹ lọ ṣẹ́kẹ̀ Act of Apostles chapter 19. So what are we talking about? Jésù fúnra rẹ̀ ó sọ̀rọ̀ ẹ̀ di ẹbọ ààyè mímọ́, ẹbọ àgbékọ́ ìgbésókè, ẹbọ ràpadà. Jésù fira ẹ̀ ṣẹbọ. So what are we talking about? Ọlọ́run ní kéèyàn má fọgbọ́n sí gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, ojú òní tì í bẹ́ẹ̀ ṣe ń type ẹ̀, "Ọmọ Yorùbá jí má sùn." That is our new logo báyìí. A sì lo àwọn logo kan, wọ́n fẹ́ bá wa rubbish ẹ̀, wọ́n ti bá wa redress ẹ̀. A ò like bó ṣe redress ẹ̀. Ọmọ Yorùbá jí má sùn ló kù báyìí. Bẹ́ẹ̀ ni, má sùn. Ó bá jẹ́ pásítọ̀, jí má sùn. Lọ́ọ̀yà ní ẹ, jí má sùn. Ẹnjìníà ní ẹ, jí má sùn. Tíṣà ní ẹ, jí má sùn. Àgbẹ̀ ní ẹ, jí má sùn. Ọlọ́dẹ ní ẹ, jí má sùn. Mùsùlùmí ní ẹ, jí má sùn. Kìrìsìtẹ́nì ní ẹ, jí má sùn. Oníṣẹ̀ṣe ní ẹ, jí má sùn. Gbogbo àwọn nǹkan tá a ti rubbish tá ò kà sí, gbogbo ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin onífàárín wa tẹ́ kàn máa wọṣọ jákujàku, tẹ́ ò ní dress sílé yín, ò ní ṣáláńgá lẹ́kàn máa lù gbogbo àárí rọ́dọ̀rọ̀dọ̀. You have to wake up now. Wọ́n tó bá tì tó rẹ̀ ẹ́ pè ní oníṣẹ̀ṣe, má pèrè ẹ lóníṣẹ̀ṣe, má dájọ́ sílẹ̀, má sọ lọ bá wọn tó tẹ́jọ́ máa ṣe, lọ tí mọ̀ pẹ̀lú àwọn tó máa support ẹ tí wàá fi grow. Àwọn people yẹn, wọ́n support ara wọn. That's why they are winning. They are like pressing down Yoruba culture and heritage, which will not continue by the special grace of God. Thank God, a lè sọ̀rọ̀, a lè ti wà lókè. Ni mo fi ní ẹ jẹ́ ká sì ní sùúrù pẹ̀lú bàbá yìí náà. Àwọn nǹkan kan wà tí wọ́n ti set kalẹ̀ fún ẹ mọ̀ pa sọ pé kì í ṣe pé kò ní sí ìdìbò.
lọ́dọ̀ tí wọ́n ń bí. Ṣùgbọ́n ṣá, lẹ́yìn ìdìbò, àwọn kan fẹ́ ṣẹlẹ̀. Àwọn nǹkan abàmì ló ti ń ṣẹlẹ̀ yìí o. Àwọn nǹkan yẹn ló ti ń ṣẹlẹ̀ yìí. Yorùbá ò dẹ̀ gbọ́dọ̀ sùn. Mi ní parọ́ fún yín. Ẹ má rò pé bóyá it's over. It's not over up till now. Ẹ má believe pé it's over o. It's not over. Kí bàbá Tinubu tó sọ pé òun gbàṣẹ lẹ̀ fáwọn tẹ̀yìn yín rò pé bóyá ó máa take over from him, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Yorùbá máa dìde, Yorùbá máa lọ tán. Bàbá yẹn ò lè mọnú ẹ, ẹ lè mọnú ẹ. Ẹ̀yin ẹ ṣáà continue. Ẹ má blame anybody. Bó ṣe lè nǹkó lè tó, ìwọ face ibi tí wọ́n ń lọ. Ìwọ ṣáà face ibi tí wọ́n ń lọ. Ìwọ ṣe nǹkan kan kọ́ lè mọ̀ nípa tiẹ̀ pé ó ṣe wọn tó lè ṣe. Ẹ bàbá kan ṣe kinní kan, ẹ bàbá kan ti ṣe kinní kan, ẹ ó ti gbà. Kò sẹ́ni tó gbàbọ̀dè. Tẹ́ ò bá ti gbàbọ̀dè, ìwọ ṣé wọ́n ti gbàbọ̀dè ni? Tí ṣe bí wò gbàbọ̀dè, àwọn ará ilé ẹ ò gbàbọ̀dè, ará àdúgbò ẹ ò gbàbọ̀dè. Ẹ ìwọ bẹ̀rẹ̀ sí ní implement nǹkan tó dáa. Ẹ̀yin tẹ́ ò gbàbọ̀dè, ẹ ṣara yín jọ. Táwọn tó bá ti gbàbọ̀dè bá pọ̀, ẹ̀yin tẹ́ ò gbàbọ̀dè yẹn kóra jọ, ẹ jẹ́ ká ṣe nǹkan kan. And I have a very good news for you. Àwọn local hunters, àwọn àgbẹ̀ ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ti ṣara wọn jọ. I'm just telling you, kò ì tásìkò. Èmi náà ni mo pẹ̀lú àwọn tó ní kó má sọ síta, but I'm telling you now, ìwọ tó bá ready, yes, bóyá o fi pé o safe ládùúgbò ẹ, àbó o safe nílé, o safe lóko, àbó shop òun fi bẹ́ẹ̀ pé oko yín security bẹ̀ ò tight, ẹ pe nọ́mbà yẹn. Èmi lọ fún lágbẹnusọ o. Mi mọ nǹkan tí mo gbé fọlọ́run o. Àwọn ẹgbẹ́ bàbá mi dẹ̀ pọ̀ ńbẹ, àwọn ẹgbẹ́ ẹ̀gbọ́n mi pọ̀ ńbẹ, àwọn tó mọ̀ ojú mi lọ́wọ́ à ń bẹ o, bọ̀ tó wù Ọlọ́run láti sọ pé kó fi mí ṣe agbẹnusọ fún ààrẹ. Mo dẹ̀ mọ̀ pé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ mú jáde, ó dẹ̀ máa túlẹ̀ Yorùbá lára. Àwọn kan ní ẹ mo fi tákù ìrìn àjò bàbá wa Májàsọ́lá ni. Mo ní kò dẹ̀ ní dáa fẹ́yìn tẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló máa bà yín jẹ́ wájú àwọn tó fẹ́ràn yín. Bí bàbá yẹn ṣe fẹ́ràn mi tó, ẹ dẹ̀ ń bà mí jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, àdàbí á da láàrin mi àti yín. Ibi tí bàbá Májàsọ́lá ṣiṣẹ́ èdè kò lóun ò ṣe mọ́, báwo lè ṣe máa sọ pé kò ṣe mọ́? Tó bá padà dé náà, Ọlọ́run máa bá wa ràn wọ́n lọ́wọ́ lọ ni. Bọ̀ tó ń tà sọ ni pé liberation ilẹ̀ Yorùbá, mo ka kọ́lọ́ nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta, wọ́n ní bàbá yẹn sọ pé wẹ́ nǹkan táwọn ń sọ tẹ́lẹ̀ náà ni pé kí ara tu Yorùbá. Àwọn Yorùbá ò sí ń pò àṣẹ nínú ṣe bí àwọn wọ́n dẹ̀ ń ṣe àwọn Yorùbá kúmọkúmọ tẹ́nibọ̀dì ìjọba ò dá sí làwọn fi dìde pé now tí Yorùbá dẹ̀ ti débẹ̀, àwọn ò bẹ́ anybody jà mọ́, pàlàáfíà làwọn fẹ́ nílẹ̀ Yorùbá. Bó tiẹ̀ jẹ́ pé wish wọn náà kò tí come to pass finally, Ọlọ́run máa mú wá sí ìmúṣẹ. Yìí wá sọ pé kí wọ́n wá jókòó tẹ́tẹ́rẹ́ ká máa sọ pé kí Ọlọ́run wá sí ìmúṣẹ. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ náà, àwa kan máa dìde ni. Sọ̀tà bá rẹ̀ ń tó dìde, kẹ́nìkan wa máa sọ pé nǹkan tó ṣe ò dáa, alálẹ̀ á béèrè lọ́wọ́ yín, á bi gbogbo wa léèrè, á dẹ̀ ṣèdájọ́ láàrin gbogbo wa. Èyí tí mo lè sọ for now nìyẹn. Bólúwa tí ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, àwa la máa borí ọ̀tá. Ẹ bá mi kọrin mi mọ̀ bóyá ẹ rí kọ́. Màá rógolo ní tèmi ò, mo máa rógolo eh. Màá rógolo ní tèmi ò, máa rógolo. Sọ bẹ́ẹ̀, bólúwa tí ń bẹ láàyè, máa rógolo. Samuel Marcus, máa rógolo ní tèmi ò, máa rógolo. Dọlápọ̀, ṣé wàá lè sọ bẹ́ẹ̀? Máa rógolo ní tèmi ò, máa rógolo. Mọ̀mí Àbíkẹ́, sọ bẹ́ẹ̀. Máa rógolo ní tèmi ò, mo máa rógolo. Àǹtí Ìdòwú Margaret, máa rógolo ní tèmi ò, mo máa rógolo. Àánú Olúwapọ̀, ó yá, pariwo, sọ bẹ́ẹ̀. Máa rógolo ní tèmi ò, mo máa rógolo nílẹ̀ Yorùbá yìí. Bólúwa ti ń bẹ láàyè, máa rógolo. Ọlọ́run ló mú wa bọ̀. Ẹ wò wọ́n, wọ́n ń wò wá, wọ́n rẹ́rìn-ín. Wọ́n ló kù bí ta fẹ́ gbé ìgbà bó la fẹ́ bá dé. Àmọ́ a ti fi yé wọn. Ojú inú lejò ń lò, etí inú lejò ń lò. Ẹ ò gbọ́, ẹni tó ń gbénú wa ó ju gbogbo ayé lọ. A máa rógolo ní tiwa òwò, a máa rógolo. He who laugh last laugh best, not he that first laugh. Ọ̀pọ̀lọ́ tó ń lára ẹ̀ mọ́lẹ̀ kó ṣọ́ra, torí pé kí ni ọ̀gá tó ń yọ́lẹ̀ tẹ̀ tó ń pè lálágẹmọ, ikú kíákíá ń pa wọ́n. Ee, màá rógolo ní tèmi ò, mo máa rógolo. Sọ̀rọ̀, bólúwa tí ń bẹ láàyè, máa rógolo. Ó yá, sọ pé ẹ yọwọ́, ẹ yọwọ́ o, ẹ yọwọ́. Gbogbo ẹ̀yin kà.
Tẹ́ ẹ dúró lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tẹ́ ń fi dúdú pe funfun, tẹ́ ń fi funfun tẹ́ fi ń pe dúdú, tẹ́ wá ń fẹ̀sìn tàn wá jẹ, ẹ̀ ń fi Christianity tàn wá, ẹ̀ ń fi Islam tàn wá, àṣà ilé wa tó ń gbé wa ró, tá ò ní di deliverance kankan lẹ́yìn káṣá àti gbàgbọ́ pọ́ lọ́wọ́n bá nìkan ṣo lọ́lọ́run lórí ohun gbogbo. Ṣùgbọ́n ṣá, ó dá ewé àtegbò fún wa láti lò, ó dá àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀ fún wa láti lò láti tẹ̀síwájú. Ẹ̀ wá ń fẹ̀sìn tàn wá. Awítún ẹlẹ́gbẹ́ kànga, ẹlẹ́fáwọn kan scholarship, ẹlẹ́yin philanthropist, owó ẹ̀jẹ̀ tẹ́ gbà kiri ìlú onílùú, ẹ̀ ń kó fáwọn kan láti lè máa rà wọ́n, láti lè wá mú kílẹ̀ Yorùbá kó di tí Ọlọ́run ò ní fún yín ṣe. Ó yá, pariwo, ẹ yọwọ́, ẹ yọwọ́ o, ẹ yọwọ́, ẹ yọwọ́, ẹ yọwọ́ o lọ́rọ̀ wa. Ẹ̀yin oníṣẹ́ òkùnkùn àgbáyé o, ẹ yọwọ́. Ara ló máa sán pa gbogbo yín tẹ̀ bá yọwọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, gbogbo ẹ̀yin tẹ́ ń love, tẹ́ ń like, tẹ́ ń share, tẹ́ ń pè, tẹ́ ò tí ì jẹ́ kó sú yín, kò ní sú yín o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti gbà bọ̀dẹ̀, ẹ̀yin tẹ́ kì í ṣara wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tẹ́ ti dàpọ̀ mọ́ wa, ẹ ti fẹ́yàwó láàrin wa, ẹ ti lọ́kọ láàrin wa, wọ́n ti fokó àjèjì bí yín. Àwa ò lé yín, a ò bá yín jà. Ṣùgbọ́n tó wáyé pé ẹ fẹ́ máa tà wá, ẹ fẹ́ máa leak secret wa, dẹ̀ ń bá wa rẹ́rìn, gbogbo yín òjijì lẹ máa kú dànù, ẹ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ lẹ́yìn òkè, àsìkò lélẹ́yìí, àpapọ̀ ìjọ ẹlẹ́gbẹ́, àpapọ̀ ìjọ ẹlẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ni ìgbà yẹn tá a wà ní Lẹ́kí, kí n tó fi Lẹ́kí lẹ̀ torí ọ̀rọ̀ tẹ̀síwájú ilẹ̀ Yorùbá, abẹ̀rẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n ogun yẹn gbomi láàrin méjì. Ṣùgbọ́n a dúpẹ́ pé Yorùbá ṣáà ti lẹ́nu, ìṣẹ̀dá wa wà nígbàbọ̀dé báyìí. Ẹ̀rí bá yẹ gbogbo ẹ̀ wọ́n kàn fẹ́ rubbish bàbá yẹn ni. Most of them are marketers, most of them are stakeholders. Àṣẹ mélòó ni bàbá yẹn fẹ́ pa? Ibi tí bàbá gan fojú sí gan, ọ̀nà ògbàbẹ̀, bó ṣe rò kọ́ ló ṣe rí. Ṣùgbọ́n Ọlọ́run á ràn án lọ́wọ́ lọ́la anú kan, torí pé kí ni, ẹni tó bá ti láníyàn dáadáa báyìí, ò bá ti ẹ̀rí tọ́lọ́run bá ti rí, á padà mórí bọ́. Bàbá, ẹ ṣáà má ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá. Ẹ má yẹ ìpinnu dáadáa tẹ ní fúnlẹ̀ Yorùbá o. Lágbọ́ Ọlọ́run ló wá ràn yín lọ́wọ́ àti gbogbo ọmọ Yorùbá tó fẹ́ ìpinnu dáadáa fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbogbo ẹni tí ò bá ti fẹ́ ìpinnu dáadáa fúnlẹ̀ Yorùbá, ẹ mọ̀ kémi ò dárúkọ anybody. Gbogbo ẹni tí ò bá ti fẹ́ ìpinnu dáadáa fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run àṣẹ ìpè májẹ̀mú ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run àwọn bàbá tó ní kí n máa lọ, Ọlọ́run àwọn tó dàrú lé wa lórí, ọ̀nà wọn kó rí kúmọkùmọ, ọ̀nà wọn kó dàrú, àìsàn tí ò gbóògùn kó wọlé tọ̀ wọ́n, bọ́ mọ́mi kó pa wọn lórí, bọ́ jata kó pa wọn lórí, bọ́ tẹlẹ̀ ilẹ̀ pè wọ́n níjà lójijì, afẹ́fẹ́ ṣọwọ́ òdì sí wọn. Bẹ́ẹ̀ ló máa máa rí. Ṣùgbọ́n gbogbo ẹni tó fẹ́ eré fúnlẹ̀ Yorùbá, ẹ máa máa ga sí, ẹ máa máa tẹ̀síwájú, ẹ máa máa ṣe eré, àwọn máa gbére ṣe. Bóògùn iṣẹ́ lè kó pọ̀ tó, àwọn èèyàn wá ń fẹsẹ̀ rìn títì. Kí ló dé láàrin oṣù 4 náà lẹ́yìn tí sáré da gbogbo ẹ̀rú tó yìí? Ènìyàn, ah, Áfíríkà, ìlú tó free nínú ìkà. Tẹ́ bá fẹ́ ba ẹnìkan jẹ́, mọ nǹkan tẹ́ máa ṣe, mọ̀ gbèsè tẹ́ máa gbé lábẹ́ bó tilẹ̀ òǹkó rí. Gbogbo alábòsí, ẹ ò ní kú síbi táṣọ yín wà, ẹ ò ní jèrè. Gbogbo àbátẹ́dá pátá á dà lé lórí. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń plan láti gbé ogun dìde lójijì, láti dà lóru, láti da Nàìjíríà rú, Ọlọ́run ò ní fún yín ṣe. Ọlọ́run á mú yín. Gbogbo ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o, ẹ jí, ẹ má sùn. Ẹ support àwọn ọlọ́dẹ wa, ẹ support àwọn àgbẹ̀ tó parapọ̀ tó di Àgbẹ̀kọ̀yà. Bó bá ṣe ń lọ, màá tún máa bù yín gbọ́. Nọ́mbà tẹ́ máa fi bá mi sọ̀rọ̀ sí, 09159531211. WhatsApp voice note ní kẹ́ ṣe tẹ́ bá lọ́rọ̀ pẹ̀lú mi. Bóyá ẹ fẹ́ ká ṣàdúrà papọ̀ ni o, bóyá ẹ fẹ́ ìtẹ̀síwájú adúláwọ̀ lágbègbè yín ni o, security ni o.